Mo kí bàbá mi Professor Ṣẹ́gun Gbádégẹṣin pé wọ́n kú ọjọ́ ìbí èní, wọ́n pé 80 years lénìí. Igba ọdún ọdún kan ni o. Bàbá dáadáa, bàbá tí ó nífẹ̀ẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, bàbá tí wọ́n fipò lọ, wọ́n fi mínísítà lọ, wọ́n fi gbogbo ẹ̀ lọ, ó lóun ò fẹ́ o. Ó ní kàn fún un ní yunifásitì wá sí Òkè Ògùn. Ìjọba dẹ̀ fún ní yunifásitì, wọ́n gbé sí Òkè Ihò. Gbogbo ọmọ Yorùbá pátápátá ló máa jàǹfààní yunifásitì yẹn. Gbogbo ọmọ Yorùbá pátápátá, pàápàá jùlọ àwa ọmọ Òkè Ògùn àtòkè Ihò, gbogbo wa, Ṣakí, Ìgbòho, Kìsì la máa jàǹfààní yunifásitì yẹn. Ẹ wúrú nǹkan báyẹn, irú àwọn bàbá tá à ń fẹ́ nìyẹn. Wọ́n fowó lọ, ó lóun fẹ́. Ẹ gbé nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá jàǹfààní ẹ gbé fóun kó òun gbé lọ ìlú òun. Bàbá, ẹ̀mí yóò gùn, ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Igba ọdún ọdún kan ni o, ẹ ní kú. Àwọn bàbá wa ní àgbórákòrò ń tìgbín, àgbókegé ni tó gbọ́ ahun. Ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ láyé, ẹ dàgbà, ẹ dògbò. Bàbá ò rí mi rí, èmi ní ò rí bàbá rí. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín bàbá fún oore tẹ́ ṣe nípa yunifásitì tẹ́ gbé wá sókè Ògùn yẹn o. So pàápàá jùlọ àwọn ọmọ Òkè Ògùn, Òkè Ihò, àdúpẹ́ pé à ń kí yín, à ń fàsìkò yìí kí yín pé ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Onílẹ̀ pé 80 years, igba ọdún ọdún kan ni láṣẹ Ọlọ́run. Brother mi Kọ́lá Bọ́lárìnwá, wọ́n ní báwọn kí n pé happy birthday to you, long life and prosperity. Igba ọdún ọdún kan, ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé bàbá, ẹ dàgbà, ẹ dògbò, gbogbo àwọn tẹ́ ẹ bí ní ọ̀yàn rẹ o láṣẹ Ọlọ́run. Happy birthday to you, long life and prosperity, bàbá mi, ẹ ṣé sà.